Tó ìbàláṣe lọ́wọ́ Ọlọ́run ọba àláwùrábí, ọba tó ní ká wà tá a sì wà, ọba tó ní ká máa bẹ tá a sì ń bẹ ní gbogbo ìgbà, ọba tí ò dojú àdúrà tì wá nígbà kọ̀ọ̀kan. Kábíyèsí Olódùmarè, apá ńlá tó sorí ayé ró, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun, alápá kábíkábí, ọlọ́wọ́ pérépéré, ẹ̀rù jẹ̀jẹ̀ kábíyọ́ kò sí. Ọba tó lè pa tọ́ba ayé kan ò lè jí, ọba tó lè jí tọ́ba ayé kan ò lè pani. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣeé gbámú. Ọba mi Èdùmàrè, mo ṣèbàrẹ lónìí, ẹ̀jẹ̀ ojú mi ṣe. Ẹ wá pé ó tójọ́ mẹ́ta kan tẹ́ ti rí wa ná. Àwa náà kọ́, Olódùmarè ló mú wa rìnrìn àjò tó lágbára. 2020, ọdún tá a lò kọjá, ọdún tó lágbára ni. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ ọba mi òkè, ọba tí ò jẹ́ kí gbogbo wa ó ṣègbé. Onírúurú nǹkan ló ṣẹlẹ̀ ní 2020, ṣùgbọ́n ọba mi òkè ò jẹ́ kí wọ́n káburú lé wa lórí. Ìwọ tó ń gbọ́ mi àti ìwọ tó ń wò mí náà lónìí, tó lórí ọ̀fẹ́ àti wà láyé, tó sì lórí ọ̀fẹ́ àti wà láàyè ara rẹ, ṣé kò yẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba? Mò ń bọ̀, mi ò tí ì dé.